Mi ẹgbẹ́ yìí dá ẹ ó jẹ́ gbà tẹ ò bá gbọ́.
Gbogbo ọmọ Ọlọ́run tó yá o. Nínú ìṣòro alágbára ọlọ́jọ́ 5. Tí Jésù pàṣẹ fún ìránṣẹ́. Prophet Olúwaṣẹ́ Adéjùmọ̀. Ọ̀kẹ́dọ̀kọ̀ ọmọ wòlíì. Ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Apostolic Church. Òkè Ìyanu. God's Power Evangelical Ministry. Àkórí ìṣòro alágbára ọlọ́jọ́ 5 yìí. Tó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday 10. The Friday 14 September. Níwájú àwọn ọ̀tá mi. In the presence of my enemy. Ọlọ́run ní gbogbo ẹni bá fara hàn. Wọ́n máa di àwòmọ́jú níwájú àwọn ọ̀tá wọn. Àti ìṣẹ̀rẹ̀rẹ̀ láyé máa rọ̀ wọ́n lọ́rùn. Ọwọ́ rẹ ló kù sí, ìwọ náà wàá gbàdúrà. Lábẹ́ ìfàmì òròyìn ọ̀pá wòlíì májẹ̀mú. Prophet Joseph Ayọ̀túndé. Prophet Wálé Adéọlá. Pẹ̀lú ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí. Olùgbàlejò àgbà. Prophetess Esther Òkèdọ́kùn ìyá àdúrà. Pẹ̀lú ọmọ wòlíì. Prophet Olúwaṣẹ́wọ̀n Adéjùmọ̀. Òkèdọ́kùn. Aago 11 àṣálẹ́ ní ìṣòro ọmọ bẹ̀rẹ̀ lójoojúmọ́ o. Nínú ìjọ Christ Apostolic Church Òkè Ìyanu. God's Power Evangelical Ministry. Láti Mọ́kọ́lá Rádàbà. Ẹ sọ pé lọ sí Olúkọ́lọ́ Street Òkè Páàdì. Ẹ sọ pé lọ church ìyá àdúrà tàbọ́mọ wòlíì. Lọ́wọ́ ọ̀tá. Wàá di kò ṣẹ́ mú.